Tó bó kí yín, ẹ káàbọ̀ padà gbogbo alára wa, gbogbo ọkàn tí ń wòran ètò yìí lágbàáyé níbikíbi tí ẹ ti ń láǹfààní àti máa wòran wa. Abala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n tí a ti ń gba àwọn àlejò, abala náà ni akánlò báyìí. Àwọn àlejò mi sì ti wà nílé agbára pẹ̀lú mi. Kò sí ìdí méjì tí mo fi ké sí àwọn àlejò yìí bí ó ṣe nípa kókó tó gbẹnu tán tí a fẹ́ jọ wò lónìí. Ó dáa, ẹni àkọ́kọ́ lórí ètò yìí ni Comrade Bọ́láwá Akíndólíẹ̀. Àlejò wa, mo kí yín káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé o, ẹ kú iṣẹ́.
Ẹ bá kí gbogbo ará ilé tí ń wòran ètò yìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì níbikíbi tí ẹ ti ní orí ọ̀fẹ́ àti máa wò wá pé ẹ mà káàárọ̀ o, àjírebí lọ́wọ́ wà pẹ̀lú gbogbo wa o.
Àlejò kejì ni Honourable Olúwaṣíjìbòmí Akíndíòṣe. Wọ́n ti jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo rí, wọ́n ti jẹ́ alága ìjọba ìbílẹ̀ gúúsù Ondo. Àlejò wa, mo kí yín káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá kí gbogbo ọkàn tí wò wá lágbàáyé o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan TV, àkí Ọlọ́run náà a máa tọ́jú yín. Ẹ dẹ̀ kú ìrọ́jú àsìkò yìí.
Ẹ ṣé bàbá, ojú ní tí yín o. Ó dáa, kí ni kókó ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí? Mo mọ̀ pé ẹ̀yin aráàlú ti ń retí kókó tá a wò. A fẹ́ wo àgbékalẹ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo ìletò, ní gbogbo àwùjọ tí ń bẹ lábẹ́ ọ̀run. Ó fẹ́rẹ̀ jẹ́ pé ẹ̀ka àdájọ́ ní ìrètí tó kàn fún gbogbo aráàlú. Lẹ́yìn ẹ̀ka àdájọ́, ìdájọ́ Ọlọ́run ló kù, torí wọ́n ní kò sí bí adájọ́ ayé ó ti dájọ́ ayé, ọ̀run ó padà tún dá. Bá dájọ́ ayé bá dáa tó dáa, bá dájọ́ ayé bá sì dájọ́ tí ò dáa rí, pé Ọlọ́run Olódùmarè adákẹ́dájọ́ tí ń ṣẹjọ́ gbogbo adarí ọ̀run yóò padà tún dá. Ṣùgbọ́n láwùjọ ènìyàn, ó fẹ́rẹ̀ jẹ́ ẹ̀ka àdájọ́ ní ìrètí tó kàn fún àwọn èèyàn, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù, àwọn tí ò rájẹ́ bùpanu láwùjọ. Tá bá fà ọ̀rọ̀ lọ sọ́tùn, tá bá fà lọ sósì, bí àwọn àgbà ti ń wí pé bẹ́rù bá kòkè tó sì kanlẹ̀, ó níbi kan ń gbé kà. Ṣùgbọ́n ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ ìgbà máa rúni lójú, lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ṣe ní ààhín. Àti gbọ́ lórílẹ̀-èdè yìí wípé ẹnìkan yóò dá ọ̀nà tàǹbùtàǹbù bí àpẹẹrẹ lókè ọya nígbà kan, wọ́n ní wọ́n sodomi ọmọ ọkùnrin kékeré kan tọ́jọ́ orí rẹ̀ ò tí ì ju àárín ọdún 9 sọ́mọ ọdún 11. Ọkùnrin kùnrin ló sì gbọ́mọ ọlọ́mọ pa àwọn tó sodomi rẹ̀. Wọ́n ní nípa ṣíṣe bẹ́ẹ̀, ọmọ òun sì wá jáláìsí. Wọ́n nígbà tí ó délé ẹjọ́, ẹni tó hùwà ọ̀daràn sí ọmọ kékeré òun, wọ́n ní adájọ́ dá ẹjọ́ ẹ̀wọ̀n oṣù kan fún un, kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù kan jura. Débi pé ìròyìn gbé wípé gómìnà pínlẹ̀ ńgbà tó gbọ́ ètò ìdájọ́ inú bí i pé wọ́n tún ẹjọ́ ń dá o, pé inú bí gómìnà pínlẹ̀ òun, àti àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wò pé kí nìdí tí ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà fi wá ń ṣe èèyàn ní ààhín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nígbà míì wọ́n lè ilé ẹjọ́ lè dájọ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó má gba àṣẹ ilé ẹjọ́ òun, pàápàá jùlọ lábẹ́ ètò ìṣèjọba tí ń bẹ lóde lọ́wọ́ yìí.
Honourable Olúwaṣíyìbòmí Akíndé Òṣè, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin nígbà kan, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí?
Ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ tí ẹ sọ sílẹ̀, ètò yìí a lè parí ẹ̀ nínú ẹ̀ torí ọ̀rọ̀ tó pọ̀ ni. Ibi tẹ́ ẹ ti mú ọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ ìdájọ́ òdodo, tí a bá ti ń sọ ọ́ ní èdè Yorùbá pé Olúwa ló mẹjọ́ dá, ìyẹn ni ó fi hàn pé àwa ọmọ èèyàn a máa ń ṣojú ṣáájú tí ọ̀rọ̀ bá délẹ̀, tó bá di pé ẹni méjì ń jà, a dẹ̀ fẹ́ jẹ́ kí ìdájọ́ kó ṣẹlẹ̀ lórí ẹ̀. Nínú ìwé mímọ́, a wo ìdájọ́ ọba Sólómọ́nì. Ìdájọ́ yẹn ó fi ọ̀pọ̀lọpọ̀ ohun hàn tó jẹ́ àwòkọ́ṣe, tó jẹ́ kó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwọn tó bá wà ní orí ìdájọ́. Ìwé mímọ́ náà tún sọ wípé kí ìwọ kí o má ṣe dá ẹnì kankan lẹ́jọ́, ṣùgbọ́n kì í ṣe bíi ti ẹni tí a yàn kó jẹ́ adájọ́. Adájọ́ náà dẹ̀ gbọ́dọ̀ kíyèsí, nítorí ẹjọ́ tí ìwọ bá dá lọ́lọ́run máa fi san olúwa ẹ̀. Lórílẹ̀‐èdè lónìí, ìpele ìpele ní ilé ẹjọ́ láti agbègbè wa tí a ń pè ní customary, traditional court wà, bẹ́ẹ̀ ló ṣe lọ. Eléyìí tó wá jẹ́ kókó ni pé ìwé òfin ilẹ̀ Nàìjíríà tó jẹ́ constitution wa, ó ní àwọn ilé ẹjọ́ tó jẹ́ pé wọ́n kọ sínú ìwé yẹn àti iṣẹ́ tó máa máa ṣe. Ẹni tó bá ti yapa kúrò nínú gbogbo ètò tó ń ṣe síbẹ̀ yẹn, ẹni yẹn ò ṣe ìdájọ́ dáadáa. Mo dẹ̀ fẹ́ tún tẹ̀síwájú láti sọ wípé àwa ọmọ orílẹ̀-èdè yìí, ǹjẹ́ a nígbàgbọ́ sí àwọn ilé ẹjọ́ àti àwọn ìdájọ́ tá a ti rí? Ìgbà míì a nígbàgbọ́ sí wọn, ìgbà míì a ní nígbàgbọ́ sí wọn. Wọ́n ní bí nǹkan ibi tó bá kọ síyàn lèèyàn máa ń wò ẹni tó Bí ìlú gángan.
Bí ìlú gángan.
Ẹni tó jẹ̀bi ọ̀rọ̀ tó ń gbé ààrẹ fún, a sọ pé Olúwa bá òun ṣe, ṣùgbọ́n ẹni tó dájọ́ yẹn á gba ìdájọ́ Ọlọ́run. Ẹni tó dẹ̀ jẹ́ pé ẹ̀bi ló ṣe tiẹ̀, tó dẹ̀ gba ẹ̀bi yẹn, tí àwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan báyẹn, ẹ̀mí wọn á wá rọ̀ mọ́ ètò ìdájọ́ pé ètò ìdájọ́ wọ̀nyí pé ó dáa gan. Bá a ṣe ń sọ nísìnyí, a máa ń sọ wípé ìrètí mẹ̀kúnnù, ibi tó kángun sí ni ilé ẹjọ́. Lẹ́yìn ilé ẹjọ́, ọ̀dọ̀ Ọlọ́run ni o. Ilé ẹjọ́ tá a dẹ̀ ń sọ yìí, a rí magistrate court, a rí high court, a rí ní customary court gan, a rí customary court of appeal, tó yẹ pé tó bá dájọ́ yẹn tí ò bá tẹ́ lọ́rùn, wàá tún tẹ̀síwájú níbi ètò tí àwa Tó bá dẹ̀ kúrò ńbẹ̀ yẹn, a tún wá rí ìpele magistrate, high court, federal high court, court of appeal, lọ sí Supreme Court.
tó ga jùlọ.
Tí Supreme Court bá dẹ̀ ti dájọ́, ohun tó bá ti sọ àwọn ni ó jẹ́ òpin ọ̀nà nípa ọ̀nà ìdájọ́ tó bá ti ń tọ̀ lọ. Ìyẹn ni pé tí a bá wá wò ó, níbo ni ìdájọ́ pín sí tó jẹ́ ìdájọ́ àwa àti ọmọ èèyàn gẹ́gẹ́ bí ìwé òfin Nàìjíríà tá à ń pè ní constitution? Supreme Court ní. Lẹ́yìn yẹn, kò sí ní tó tún lè ṣe. Sọ wá di pé àwa máa bẹ àwọn olórí wa kán máa wo àwọn èèyàn tó máa sọ di adájọ́, nítorí kíni? Ọ̀nà méjì ni lèmi fi rí o. Ẹni bá dájọ́ èké á gba ìdájọ́ Ọlọ́run o, á gba pàṣán Ọlọ́run. Tá a bá yẹ tí ẹjọ́ tó ń dá tó bá ti ń wu àwọn mẹ̀kúnnù, tó jẹ́ pé wọ́n mọ̀ pé a apààyàn lélẹ́yìí lóòótọ́, bó tiẹ̀ pààyàn lójú adájọ́, ẹni tó bá fẹ́ ṣe ẹjọ́ yẹn tó jẹ́ prosecutor, tí ò bá ti gbé àwọn àwọn ẹ̀rí tó jọjú síwájú adájọ́, adájọ́ ò ní fúnra ẹ̀ kó ṣe ẹ̀rí fún un. So tí a bá ti ń wo system wa, gbogbo ètò wa ní Nàìjíríà, a rí i pé ìwé tí a kọ pé constitution yẹn, àwọn tá a máa máa yàn gẹ́gẹ́ bí adájọ́, ó ní bí ó ní iléeṣẹ́ tó ń yàn wọ́n, ó dẹ̀ láwọn tó máa ń recommend wọn. Àwọn tó ń recommend wọn yẹn, tó bá ti tọwọ́ òṣèlú bọ̀, ìgbà lẹ́ máa máa rí àwọn yánpọnyánrin tó máa ń ṣẹlẹ̀. Àwa ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á fi ohùn ṣe kan, ká bẹ àwọn tó ń yan àwọn adájọ́ wọ̀nyí kán máa yan àwọn èèyàn gidi tó jẹ́ pé, mi ò sọ pé àwọn tó ń yàn yẹn pé wọ́n ń ṣe èèyàn gidi o, ṣùgbọ́n a mọ àwọn èèyàn nígboro, a mọ àwọn èèyàn nílùú, a mọ àwọn èèyàn ní community tó jẹ́ pé ìwà wọn kò dàbí ẹni tó lè dájọ́ rere. Ẹni tó bá dẹ̀ wà nínú tó jẹ́ onídàájọ́, ó yẹ kó kíyèsára, kó bẹ̀rù Ọlọ́run. Tó bá ti ní bẹ̀rù Ọlọ́run, ìdájọ́ rere á máa wà.
Ó dá, ẹ jẹ́ kí n béèrè báyìí. Aṣòfin lẹ́yìn, bí ẹ ti jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí òfin Nàìjíríà tó bá níbìkan àbáwọlé, ó lè lójú fèrèsé bíi 12 àti yóò jẹ́ àbájáde?
Bẹ́ẹ̀ni.
Torí bí àwọn agbẹjọ́rò tá bá ń jiyàn lórí òfin, àwọn agbẹjọ́rò mẹ́ta lè dìde kán sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, ní abala sósososo, section sósososososo, pé nǹkan táwọn yìí o, wípé kò bójúmu o, kò bójúmu rárá rárá bí section sósoso ti sọ. Níra tọ̀hún, àwọn adájọ́ bíi 12 mi tún lè dìde, àbí adájọ́ bíi méje kan sọ pé rárá o, pé n tí ẹni ṣe pé kò sí tó burú jù ń bẹ́ẹ̀ o, tẹ́ bá wò lọ section sósosososo, section sósoso, ẹ gbogbo òfin tí àwọn lọ́ọ̀yà tí wọ́n sì ń tọ́ka sí section sósoso, ẹ̀yin lẹ́gbẹ̀mọ aṣòfin lẹ ṣòfin fún wọn.
Ẹ ṣe.
Kí ni tó fi rí bẹ́ẹ̀?
Ẹ ṣe. Ẹ ṣe rí, ní ibi tá a bá ti ń sọ pé à ń ṣe democracy tí rule of law wà, òfin la máa ń bá lò.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ oníkálukú, ìmọ̀ àti ojú inú. Ìgbà míì à á ṣe òfin, à tún sọ pé à lọ amend, nítorí pé ńgbà tí wọ́n bá ti ṣe òfin yẹn, tá a bá ti lọ lò ó, ibi tó bá mẹ́hẹ̀ sí, wọ́n tún lè dá òfin yẹn padà pé òfin yìí o kò gbé ààrẹ tó kò gbé ohun tí à ń wá, kó gbé jáde dáadáa. À tún lọ ṣe àtúnṣe tó jẹ́ wípé òfin, tẹ́ bá wo kíní ìdájọ́, wọ́n di nǹkan mọ́ lójú ni. Ó sì mú idà dání Kò fẹ́ mọ ọmọ ìyá, kò fẹ́ mọ ọmọ bàbá, kó dájọ́ ohun tí idà bá ti gé kó gé, láì fẹ́ ṣe ojúṣàájú.
àti síkéèlì.
Àwọn amòfin wa, àwa tá a ti ṣe aṣòfin rí.
Ẹ̀yin aṣòfin àti amòfin.
Àwa a dín àkàrà. Àwọn amòfin wa, àwọn ló máa sọ bóyá ó ní iyọ̀ tàbí kò ní ata tó. Ibi tó bá kù sí yẹn, ilé ẹjọ́ wọ́n wá sọ pé ẹ mú wá, ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á tọ́ wò. Adájọ́ ló máa sọ pé ibi báyìí, ibi báyìí, tí ọ̀tún bá rojọ́ tiẹ̀, tí òsì rojọ́ tiẹ̀, wọ́n tiẹ̀ pé ẹgbẹ̀rún lọ́ọ̀yà amòfin, ohun tí òfin sọ yẹn gangan gan, ohun tí wọ́n bá fàyọ ni adájọ́ yẹn máa dá. Ìdí nìyẹn tó jẹ́ wípé ní ìpele ìkíní, tí wọn ò bá dájọ́ yẹn dáadáa lójú ẹni tó mú ẹjọ́ wá, ó lè lọ kó tó gbé ìgbésẹ̀ lọ sí appeal. Àwọn tó wà ní appeal yẹn, wọ́n tún wà lókè tó jẹ́ pé wọ́n rílẹ̀ dáadáa, wọ́n wo, wọ́n rí ọ̀kan tó jìn nípa òfin, wọ́n á tún ṣe tiwọn. Tí kò bá sí ìtẹ́lọ́rùn ńbẹ̀, lọ́ máa lọ sí Supreme Court. Òfin tí Supreme Court bá dẹ̀ ti ṣe ẹjọ́ yẹn lórí òfin yẹn, ó di òfin náà ni, ó di òfin pé Kò sí nǹkan míì tó lè sọ lẹ́yìn ẹ̀. Àwọn fúnra wọn ló lè ṣe àtúnṣe tó bá yẹ wípé lọ́jọ́ iwájú tó rí i pé àwọn kan tó wà ńbẹ̀ ńgbà yẹn, wọ́n rí àwọn nǹkan kan, wọ́n lè dájọ́ yẹn kán wá tún ṣe bí ẹni pé wọ́n ṣe àtúnṣe sí ẹjọ́ tó ń dá tẹ́lẹ̀. Ẹ̀ à ń ṣòfin, kò sí nǹkan tó perfect, kò sí nǹkan tó ṣe déédéé tó jẹ́ pé kò sí àléébù kankan, kò sí nǹkan bẹ́ẹ̀, àfi Ọlọ́run nìkan ló lè ṣe.
Ọ̀dà ẹ honourable, ẹja wò báyìí. Mo fẹ́ yànnàná rẹ̀ ká lè mọ bí à ń lọ. Àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn lọ́wọ́ báyìí, kódà gan tí wọ́n ti ń fẹ́ máa tẹsẹ̀ ilé ẹjọ́ bọ̀ báyìí lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ tọdún 2020 tá a ṣe parí tán yìí. Àwọn agbẹjọ́rò kan wí pé ó wà nínú ìwé òfin pé ẹnikẹ́ni tí yóò bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè, ó gbọ́dọ̀ ní òǹkà ìbò 25% ní olú ìlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, pé dandan ni pé ẹnikẹ́ni tí yóò bá di ààrẹ, ó gbọ́dọ̀ ní 25% ń ní olú ìlú ilẹ̀ yìí, pé òfin spell rẹ̀ jáde, ìwé òfin. Àwọn agbẹjọ́rò kan sì ń sọ wípé kò nítumọ̀, pé kò nítumọ̀ rárá rárá, wípé kí ẹni tó máa ṣe ààrẹ kó ti ní 25% òǹkà ìdìbò ń gbogbo Nàìjíríà. Àwọn kan wá dáhùn pé rárá o, wípé tí ò bá nítumọ̀, òfin ò ní spell rẹ̀ jáde wípé ẹni tí ó bá ṣe ààrẹ ó gbọ́dọ̀ ní 25%. Ẹjọ́, ṣé àwọn aṣòfin tó ṣòfin ló ní akùdé òní, àbí àwọn amòfin tí wọ́n ń tú sọ́tún tí wọ́n ń tú sósì ló ní akùdé òní? Ojú òní ká fi wọ
Ṣe rí gbogbo àwọn agbẹjọ́rò wa, iṣẹ́ náà ń ṣe.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Àwọn adájọ́ ní iṣẹ́ yẹn ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe ń wò, tá a bá ní ká fojú inú wò délẹ̀délẹ̀, a ní mo fẹ́ lọ kẹ́kọ̀ọ́ ìṣègùn, wọ́n ní o gbọ́dọ̀ ní àwọn credit 5. Credit 5 yẹn, wọ́n ní o dẹ̀ gbọ́dọ̀ ní English, physics, chemistry. Tí ènìyàn bá ní credit 9 tó jẹ́ pé èèyàn lè ní, tí ò wá ní English tàbí tí ò ní physics tàbí tí ò ní maths, yunifásitì tó sọ wípé o gbọ́dọ̀ ní English, maths and physics, báwo ló ṣe fẹ́ ṣe téèyàn kan ò bá wá ní táwọn kan ní? Bó o ní credit 7 tó o bá ní English, maths and physics, kò tí ì lójú tèmi. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti wà nílé ẹjọ́, kó má di pé bóyá a tún àwọn agbẹjọ́rò wọ́n mọ ohun tán máa wọ́n mọ òótọ́. Ṣùgbọ́n nígbà tó bá di pé èmi ni agbẹjọ́rò fún apá ọ̀tún, nǹkan tí ọ̀tún bá wà ní màá máa sọ.
Ẹ o.
Èmi ni agbẹjọ́rò fún apá òsì, ohun tí agbẹjọ́rò apá òsì tó bá jẹ́ ìtẹ́lọ́rùn fún tí ò nípa lára ló máa máa sọ. Ó wá kù sí ọwọ́ àwọn adájọ́. Àbáwọn padà ṣe ń sọ ìpele ìpele, ǹjẹ́ a ti rírú èrí tí ilé ẹjọ́ tó ga jù tó ti ṣe? Tá a bá rírú ẹ̀ tí ilé ẹjọ́ tó ga jù ti ṣe, ìyẹn ni wọ́n máa àwọn lọ́ọ̀yà máa ń refer sí, tá a máa sọ pé precedent or something like that. Wọ́n á ní ìwé nígbà báyìí báyìí, nígbà báyìí báyìí, ilé ẹjọ́ gíga ti dájọ́ ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ṣe ń ṣe ètò bí iṣẹ́ agbẹjọ́rò ní iṣẹ́ aṣòfin ni mo jẹ́ nígbà kan, ṣùgbọ́n a wo díẹ̀díẹ̀ nínú àwọn tó jẹ́ ọ̀rẹ́ wa, àwọn tá à ń bá sọ, àwọn tó jẹ́ ojúgbà wa, à ń rí wọn bọ́n ṣe máa ń ṣe ètò wọn. Ó di dandan wípé kí àwọn adájọ́ kan sọ̀rọ̀ lórí irú 25% Tí ò bá ní jẹ́ dandan lójú tèmi, wọn ò ní fi síbẹ̀.
25%.
Bí mo ṣe sọ, five credits including English tó bá fẹ́ ṣe law. Tó o bá dẹ̀ fẹ́, tó o bá ti ní English tó o dẹ̀ fẹ́ ṣe law, ó mì pé bó tiẹ̀ ní 10 credits, tó o bá ti ní English, kò ó wọlé nìyẹn, kò jù bẹ́ẹ̀.
Ẹ ṣe àlejò, ojú òní tì yín. Comrade Bọ́láwá Akíndólé ẹ̀, Wọ́n ní àìsí ń bẹ̀ làbẹ́ wọn dá sí.
Bàbá. Àbí ẹ o.
Ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ojú wo lẹ fi wo ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn atótónu tá a ti ń ṣe látẹ̀ǹkan yìí?
Lákòókò náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn o.
Bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́wọ́ ọ̀dà àwọn bàbá wa tán ti ń bá wa yànnàná ọ̀rọ̀ yẹn látẹ̀kan. Ṣé rí òótọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí ni wípé orílẹ̀-èdè, àwọn aṣòfin o, àwọn amòfin o, àti gbogbo ẹni tó jẹ́ adarí lórílẹ̀-èdè, wọ́n ti pàdánù nǹkan kan. Kí náà pàdánù ni ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ṣé rí gbogbo ilé tá à ń sọ yìí, tá bá ní ká máa fi ẹ̀sìn kún, ká máa lọ sínú ìwé mímọ́ lọ́dún nígbà kọ̀ọ̀kan. Ìwé mímọ́ tí ẹ̀ ti sọ̀rọ̀ ni pé bí ìpìlẹ̀ bá bàjẹ́, ló fẹ́ ṣe. Yorùbá ń bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́, olókèlè ń wo. Tí ọ̀wọ̀ bá wà fún ẹ̀tọ́, ẹ já wo ilẹ̀ òkèèrè, ọ̀wọ̀ wà fún ẹ̀tọ́, ọ̀wọ̀ wà fún ẹ̀tọ́ tó fi já sí pé kò sí pé bóyá pé ẹnìkan jẹ́ nǹkan kan. Now, bí ẹ wo àwọn agbófinró àti àwọn amòfin àtàwọn adájọ́, àwọn adájọ́, àwọn mẹ́ta nìyẹn. Tí wàhálà bá fẹ́ máa ṣẹlẹ̀, ó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tàkọ́kọ́, agbófinró yìí. Torí tábáníkà wò ó ní àyíká wa, ohun tí wọ́n ń ṣe ń bẹ̀, ohun tí wọ́n ṣe ń bẹ̀ ló ń kó họ́wùhọ́wù sílé ẹjọ́. Òun lè fi rí i pé adájọ́ àjòkó lóòótọ́ dẹ̀ ni a ní gẹ́gẹ́ bí ẹ̀rí iwájú mi.
Gẹ́gẹ́ bí ẹ̀rí.
Gẹ́gẹ́ bí ẹ̀rí iwájú mi. So ohun tó bá máa sọ lẹ́yìn yẹn, gẹ́gẹ́ bí ẹ̀rí ni.
Gẹ́gẹ́ bí ẹ̀rí.
Gẹ́gẹ́ bí ẹ̀rí ni. Torí pé ní ọ̀dọ̀ àwọn agbófinró yìí, ẹ má jà parọ́ tara wa jẹ, àwọn gángan ló ní ọ̀dádá. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ètò ìbò tá a ṣẹ̀ ṣe tán.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn la ní ká lọ ṣe àbójútó. Àwọn lára àbójútó nígbà kan nílùú Oǹdó, kì í ṣe ìbò tá a ṣe tán yìí o, eléyìí tá a ṣe ká tó ṣe, a rí bí tí wọ́n ti fi mọ́tò ọlọ́pàá wọ́n fi gbé àpótí. Bẹ́ẹ̀ ni o, fídíò yẹn lẹ̀ go viral ńgbà yẹn. Ó ti yé náà. Ẹ wá sọ fún wa, tí wọ́n bá ní ká máa kó reference wá, ṣé wọ́n á mú yẹn lọ sí ilé ẹjọ́? So ohun tó wà mẹ́ni pé tí àwọn adarí wa, àwọn olórí wa, àwọn aṣòfin wa, àwọn amòfin wa, tá bá bọ̀wọ̀ fún ẹ̀tọ́, ohun gbogbo á lọ ní létòlétò. Tó nígbà tí ilé ẹjọ́ kan bá wà ní ẹjọ́, wọ́n ti wà lẹ́nu ẹ̀ títí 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 títí, akàndìgbà kan ní n tí ò tiẹ̀ tí ò lọ pẹ̀lú nǹkan tá à ń sọ ló máa jáde ńbẹ̀. Then tí àwọn agbẹjọ́rò bá wá ń rẹ́fẹ̀rẹ̀nsì ohun tó ti ṣẹlẹ̀ ńgbà kan, ohun tó ṣẹlẹ̀ ńgbà kan, ohun tó ṣẹlẹ̀ ńgbà kan, ẹ má jà pa táwọn jẹ ibi nǹkan tán ti rí ńbẹ̀, ohun tán ti jẹ ńbẹ̀, òun náà ń kó fún adájọ́ o. Adájọ́ o wọ́n pe kí wọ́n ní ilé ẹjọ́, wọ́n wá pe kí kan ní bẹ́ẹ̀ wọ́n sọ pé ìrírí ibi tó ti ṣẹlẹ̀.
Adájọ́ sì sí ń bẹ̀.
Ìrírí ibi tó ti ṣẹlẹ̀. Ó dẹ̀ pé wọ́n ti fẹ́ máa ṣe àwọn kìnìyẹn yẹn báyìí, torí mo rántí ẹjọ́ kan tán ṣe tó yẹ pé adájọ́ láti dìde lọ síbi tó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Tó bá jẹ́ irú yẹn náà ti ṣe gbogbo ẹjọ́ ni, ẹ rí i pé gbogbo ẹ̀ á máa lọ létòlétò. Gbogbo ẹ̀ á máa lọ létòlétò. Ohun tí ò jẹ́ kó lọ létò ni pé kí náà wá fún adájọ́, evidence wo náà gbé wá fún adájọ́? Many of complainants lẹ́nu àwọn agbẹjọ́rò ló di suspect at the end of the day. Tọ́wọ́ rẹ̀ ti délé ẹjọ́, ohun pépà tán gbé wá ládájọ́ máa kà, ohun tán gbé wá ló máa sọ̀rọ̀ lé lórí.
Àwọn ẹ̀rí tí ó kó kalẹ̀.
Ẹ̀rí tán kó kalẹ̀ ló máa sọ̀rọ̀ lé lórí, torí kò sí ń bẹ̀, kò wá ń bẹ̀ nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Then ohun tí mo fi sọ pé tó bá yẹ pé wọ́n bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ni pé tí Tí àwọn amòfin,
Agbẹjọ́rò.
Ah, no, àwọn ọlọ́pàá tán bá múyàn, òfin sọ wípé ẹni tẹ́ ẹ mú, tẹ́ ẹ fẹ́ gba ọ̀rọ̀ ẹnu ẹ̀ sílẹ̀ nínú ìwé, ẹ̀tọ́ sọ wípé kó pe lọ́ọ̀yà ẹ̀ síbẹ̀ kó tó gba ẹ̀rọ kankan lẹ́nu ẹ̀.
Ẹ wò. Kó tó kọ statement.
Kó tó kọ statement rárá, ìsídà kó pe lọ́ọ̀yà ẹ̀, kí ló wàá fún ní ààyè á pe lọ́ọ̀yà ẹ̀, ọ̀ bóyá kó pe family ẹ̀ kan síbẹ̀, ọ̀ tó bá ní human right, so that iṣẹ́ tí àwọn mẹ́ta yìí lè ṣe ni pé tá a bá rí nǹkan tó fẹ́ sọ, most especially àwọn lọ́ọ̀yà, tó bá rí nǹkan tó fẹ́ ṣe tó lè kó bá àbí tó yẹ pé kò yẹ kó sọ, because àwọn ọlọ́pàá yẹ ẹja lọ bẹ̀, àwọn fúnra wọn ló ń fẹnu ara wọn sọ, àwọn fúnra wọn ló ń kọ sílẹ̀.
Wọ́n máa sọ̀rọ̀ sí ọ lẹ́nu.
Wọ́n sọ̀rọ̀ sí ẹ lẹ́nu, àbí kí wọ́n bàbá rẹ̀ lọ́wọ́ ẹ̀ kó kọ́ kankan fúnra wọn kọ́. Àwọn gan ló máa ń kọ́ fún ẹ pé ẹ̀ẹ̀kan báyìí ló ṣe máa rí o. Tó bá ti pé ẹ o fẹ́ pariwo, o fẹ́ máa bá mi pariwo ni, ìtàn bá kọ sílẹ̀, tá bá ti pàwé dé, ò ní sí bẹ́ẹ̀ nígbà tó bá máa gbé fádájọ́, ìgbà tá adájọ́ wá ń kà síta, ha, báwo ló ṣe rí, o ò lè bá adájọ́ rojọ́ mọ́. Níhà tèmi ń tẹ́ ẹ sọ nígbà mo ò fi taratara blame àwọn adájọ́ yìí o, torí nǹkan gbé fún wọn náà.
Nǹkan kó kalẹ̀ síwájú wọn.
nǹkan kó Kalẹ̀ sí wọn.
Bí ẹ̀rí.
Bí ẹ̀rí. So àwọn ẹ̀kọ́ ẹ̀dá méjì tó wà bẹ́ẹ̀ ni ibi tó ti bẹ̀rẹ̀, ìyẹn ní ọ̀dọ̀ àwọn IPO àti lọ́ọ̀yà.
IPO.
Lọ́ọ̀yà míì á rí i pé kíní yìí o, ẹ máa rí i pé wọ́n máa ń sọ̀rọ̀ kan pé o ò gbúdọ̀ fi ara pamọ́ fún lọ́ọ̀yà ẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá ti sọ tó fún pé lọ́ọ̀yà báyìí ni, tí kíní bá dẹ̀ ti tẹ̀lé, kò sí nǹkan kan mọ́. So kì wá ń ṣẹjọ́ adájọ́.
Ó dá, ẹ jẹ́ kí n béèrè báyìí. Ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà, bí mo ti béèrè lọ́wọ́ Honourable lẹ́ǹkan, kò ní òfin orílẹ̀-èdè Nàìjíríà ò lọ sàn án tí a fi lè rí pé nǹkan lọ sàn án báyìí, tí gbogbo èèyàn kódà gan ò pè, tí ó sì mọ̀ pé ẹni tó bá ti ṣe nǹkan yìí, ìjìyà rẹ̀ rèé, ẹni tó bá ti ṣe nǹkan yìí, àbáyọrí rẹ̀ rèé, tí gbogbo èèyàn ó mọ̀.
Bàbá.
Ṣùgbọ́n òfin Nàìjíríà yóò lọ báyìí kọ́lọ́kọ́lọ́ kọ́lọ́kọ́lọ́ kọ́lọ́kọ́, tó jẹ́ pé àwọn agbẹjọ́rò wọ́n máa fà mára wọn lọ́wọ́. Bí àpẹẹrẹ, wọ́n ń fa ọ̀rọ̀ kan báyìí lọ́wọ́ wípé ẹni tí yóò bá jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò gbọdọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè méjì, kó wà ní ìwé òfin bẹ́ẹ̀ pé kò gbọdọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó tún jẹ́ tó jẹ́ citizen orílẹ̀-èdè bòmíì, wípé ìwé òfin ó lòdì sí i. A sì ti rí nínú àwọn tó wà ní tó jẹ́ mínísítà mínísítà lọ́wọ́lọ́wọ́ báyìí tó sọ wípé òun ní idea rẹ̀, pé òun mọ̀ pé bó ṣe yẹ kó rí nù.
Àbí o.
Kí ló dé tó jẹ́ pé bí àwọn agbẹjọ́rò kan bá ti dìde pé nǹkan báyìí bó ṣe rí kò dáa o, kò yẹ kó rí bẹ́ẹ̀, tó fòfin sọ rèé o, àwọn agbẹjọ́rò mi tún dìde, wọ́n sọ pé kò nítumọ̀, kò nítumọ̀, wọ́n tún máa quote section so Wọ́n sì quote rẹ̀ sọ́tún, wọ́n quote rẹ̀, ẹ máa wò pé ìwé òfin kan náà ni wọ́n ń fà.
Ṣẹ̀rí.
Ẹ má ti ẹ̀ sì lè dáhùn báyìí. Ẹ jẹ́ ká ti òkè lọ́hùn dé. Nígbà tó bá dé láti òkè lọ́hùn, ẹ máa bá a tàn wọ́n lẹ̀ sí i. Gbogbo ara alẹ́, ẹ wò, ẹ rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kàn yín, ó kàn wá náà, ó kàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi. Ó dáa, ẹ jẹ́ kí n wá nǹkan ẹnu náà, mò ń padà bọ̀.
Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ẹ̀ka mọ́ ṣe ṣe ká ẹ dákun, ká mọ̀ mọ́ dájú o. Ká mọ́ ṣe ṣe ká kájọ mọ́ lè ro ire. Ìwà rere ló dáa, ká máa hùwà rere ló dáa. Ó yá o. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ká má ṣe ṣe ká ẹ dákun, ká má mọ̀ dóró o. Ká má ṣe ṣe ká kájọ máa lè ròyìn rè. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ó tábà sókè òyìn dógbò orí wọn bá òkè. Ṣèbí kedere lórí ọ̀ àṣekà lọ́tún bá kọjá ó tó lọ. Ẹ tètè ronú rẹ̀ kó o pìwàdà. Òrùn òkè yìí sì lè ṣàṣọgbẹ́.
Wẹ́bù ìka yìí tó gbìn ó yára kéye lulẹ̀ kó tó di ńlá. Ẹyẹ bomi ní ebu ìka, ó lè dáraba pẹ̀lú ìgbà ẹ̀ka. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ á jẹ, àwọn ọmọ àtìrán rẹ̀ á jẹ ńbẹ̀. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ká má ṣe ṣèkà, ẹ dákun ká má mọ̀ lóró. Ká má ṣe ṣèkà, ká jọ máa lè ro ire. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ọ̀rẹ́ máa ṣe gbẹ̀san, ọba òkè á tù ọ́ nínú. Mo mọ̀ pé ó dá olóró, ohun tó ṣe yẹn dùn wọ́n keegun. Ọlọ́run lọ́ba ẹ̀san, òun ló lè ṣèdájọ́ tá ṣe rẹ́gí. Tẹni gbẹ́gi lójú o, igi rẹ̀ sì mọ́ rúwé. Má foró yàrá ká lè jọ máa gbáyé rẹ̀. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ká má ṣe ṣèkà, ẹ dákun ká má mọ̀ lóró. Ká má ṣe ṣèkà, ká jọ máa lè ro ire. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára.
A kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbálá ayé. Ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà là ń wò lọ́wọ́, ẹni àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ń bá wa tàn mọ́lẹ̀ sí. Ẹ̀dà Comrade Bọ́láwá, kó tó di pé a lọ sókè lọ́nà lẹ́ẹ̀kan, mo béèrè béèrè kan, ẹ bá tan ìmọ́lẹ̀ sí béèrè o.
Ṣe rí ìbéèrè tẹ̀ béèrè?
Pé òfin Nàìjíríà ò lọ sàn án.
Kò lè lọ́sàn-án, torí pé kí ni wọ́n á pè kíní kan ní independent. Ṣe rí àwọn agbẹjọ́rò wa, wọ́n ti wà independent. Bàbá lè ṣe tiẹ̀. Ìwé tí bàbá bá kà tó fẹ́ reference, mo lè lọ ka tèmi kí n reference. Owó tí bàbá bá gbà láti bí ẹjọ́, mo lè gbà ju bẹ́ẹ̀ lọ, àwọn náà lè gbà ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé òfin kan wà pé àwa la ó máa fún yín lówó, àwa la ó máa darí yín, ohun tẹ́ bá fẹ́ sọ, ìkan báyìí lẹ́gbẹ́ àwọn àjọ kan wà tó gbúdọ̀ kọ́kọ́ máa kankan máa yẹ̀ wò dáadáa. Kí ni mò ń sọ nìyí? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà kan. Mo wà nínú court. Bó bá ti wá bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ẹ jẹ́ mọ̀ pé agbẹjọ́rò ti bí ó ń wá mistake èkejì tá a ṣe tó wọn á lè fi dì mú. Ní tó dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn. Náà nígbà tí a sọ pé ẹ bá fẹ́ jẹ ààrẹ, kò gbúdọ̀ jẹ́ ọmọ
Pé tí wọ́n fẹ́ ṣààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kò gbúdọ̀ jẹ́ citizen orílẹ̀-èdè méjì.
Orílẹ̀-èdè méjì. Ṣùgbọ́n at the end of the day, tí ẹnìkan tá a mọ̀ ẹ́ pé láti ìbẹ̀rẹ̀ dé òpin ẹ̀ òfin ni, tàbí tá a mọ̀ ẹ́ pé láti ìbẹ̀rẹ̀ dé òpin ẹ̀ ó mọ tá à ń wí, ṣùgbọ́n ó fẹ́ dodge ẹ̀, torí pé kí ni? Ó mọ̀ ẹ́ pé kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ pé kí ló dé tó ń sọ pé òun ò mọ̀. Oye yín, ó mọ̀, kì í ṣe pé bá pé rárá, ṣùgbọ́n ó ń dodge ẹ̀ torí pé kí ni? Kò sí àṣẹ kan tó máa wá láti fi kan pé n tó sọ yẹn o wrong. Kí ló lè fà á ni pé tí a bá ibi tá a bá ti ń jẹ, ẹlòmíì ò kì í kò kì í fẹ́ kó kí nǹkan kan kó tó bójú tó bẹ̀, torí pé kí ni? Gbogbo àwọn olóṣèlú wa, pàápàá jùlọ ní democracy tá a wà yìí, gbogbo wọn, ó kù díẹ̀ káàtó, òótọ́ ti sọnù.
Ṣùgbọ́n èmi wò pé ó yẹ ní tí òfin bá ti sọ, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a gbúdọ̀ tẹ̀lé òfin, gbogbo ohun tófin bá ti sọ, ó yẹ ká dúró lórí tófin sọ.
Ẹ̀gbá constitution tá a lò lọ́wọ́lọ́wọ́ yìí, 1999 constitution tá a amend ní 2011, ṣé gbogbo ẹ̀ là ń tẹ̀lé ni? Gbogbo ẹ̀kọ́ òkè. Bí àpẹẹrẹ, nígbà tán sọ pé nínú constitution, ẹni tó bá fẹ́ ṣe gómìnà, ó ní iye ọjọ́ orí. Ẹni bá fẹ́ ṣe rep or senate, ó ní iye ọjọ́ orí. Ẹni bá fẹ́ ṣe president, ó ní iye ọjọ́ orí. Now, ẹ jẹ́ ká wá wò ó, ṣé òun là ń tẹ̀lé ń sìn? Àwọn kọ́ ló kọ́ ni? Ṣé wọ́n ṣí ojú ìwé yẹn, wọ́n ṣí mọ́?
Because tá a rí ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, tó bá dàgbà jù, kò yẹ kó ju 45, 50.
Ṣé wà ní òwe òfin bẹ́ẹ̀?
Ó wà bẹ́ẹ̀, 40, 40 ló wà ní owó òfin, 40 years.
Nínú ìwé òfin ní Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni o.
40.
Ẹni tó lè ṣe president, wọ́n ní ọjọ́ orí ẹ̀ gbọ́dọ̀ kéré ju 40.
Ẹ o. Kò gbọ́dọ̀ kéré ju 40, ṣùgbọ́n ó lè ju 40 sókè.
40 years.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣé ó wáyẹ ṣé ó lè tó 70, 60?
Ẹ ṣe Ibi tí òfin ti ṣe tó jẹ́ ẹlẹgẹ́ sí nìyẹn.
80.
40 ni wọ́n sọ pé kò gbúdọ̀ Kò gbúdọ̀ kọjá, kò gbúdọ̀ kéré ju 40.
Sísàlẹ̀. 40 sísàlẹ̀.
Wọ́n sọ pé ẹni bá pé 100 ò lè ṣe, ibi tí òfin.
Wọ́n fi gbèdéke sí.
Ṣùgbọ́n àwa ènìyàn níta ló yẹ ká mọ̀ pé okun tí ọmọdé ní láti ṣiṣẹ́ ó ju ti àgbà.
Ẹ wò.
Ẹni bá wà ní 40, àwọn bàbá Awólọ́wọ̀, àwọn bàbá wọn yẹn, ìgbà tán perform jù láti 30 to 60, òun náà ti ṣe gbogbo nǹkan tán.
Ó wá dáa, honourable, irú abala tó sọ wípé tó bá fẹ́ ṣe gómìnà bá rẹ, ọjọ́ orí rẹ̀ kò gbọdọ̀ kéré ju 40, ṣé kò yẹ kó ní gbèdéke bí tí ọgbọ́jọ́ orí gbọ́dọ̀ parí sí ni?
Bí kò yẹ kí a kọ yẹn sínú òfin. Ìdí nìyí, nínú ìmọ̀ ìjìnlẹ̀ tá ń pè ní psychology, developmental psychology, a rí ẹni tó jẹ́ pé nǹkan tó yẹ, àwọn àṣeyọrí tó yẹ kó ṣe nígbà tó bá jẹ́ ọmọ 30 ọdún, tí àyè ò bá gbà, environmental influence, Tí àyíká ò bá fàyè rẹ̀ sílẹ̀, tó bá lọ síbi tí àyíká ti gbà á ní àyè, ó lè pé 50 kó tó achieve ẹ̀.
Ẹ o. Ṣé àyíká ò bá fàyè rẹ̀ lẹ̀?
Ó lè pé 50 kó tó achieve ẹ̀. Ṣe rí, òun ló ń jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan kúrò níbi tán máa lọ òkè òkun, kẹ́ ẹ máa gbọ́ pé ẹni tí ò ní lárí bí, tí ò ṣe nǹkan kan bí àwọn nǹkan yánmayànmọ́ tó wà ńlẹ̀ yìí, òfin wa tí ò dáa, àwọn tó wà jẹ́ aṣòfin, àwọn amòfin, gbogbo wa á ṣe nǹkan tí ó tọ́ bí àwọn tó wà lókè òkun ṣe ń ṣe, ìlú wọn ń tòrò. Òun ló jẹ́ káwọn èèyàn wa lọ. Eléyìí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan nípa pé ọmọ orílẹ̀-èdè méjì
ọmọ orílẹ̀-èdè méjì kò gbọdọ̀ jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wo, ó clear, it's so simple. Tá a bá wá rí ẹni tó jẹ́ amòfin, tó jẹ́ amòfin tó wà níléèwé, tó kàn tí wà níléèwé, tó sọ pé òun ò mọ̀ pé o ò lè sọmọ Nàìjíríà kó sọmọ Ghana, kó dẹ̀ sọ pé o fẹ́ wá ṣe
Àbí o. Òun ò mọ̀.
Ààrẹ
ààrẹ Nàìjíríà, ṣé o lè ṣe ààrẹ ibi tó wà yẹn ni?
Àbí o.
Tó bá ohun tí mò ń sọ ni pé tá a bá rí amòfin tó sọ pé nǹkan bẹ́ẹ̀ pé kò yé òun, òfin Nàìjíríà kò yé òun nípa ẹ̀, tá a bá fojú inú wa, ojú inú ká wò ó, simple logic, o lè máa gbá bọ́ọ̀lù fún Manchester United kó o dẹ̀ tún máa gbá fún Real Madrid tàbí kó o tún máa gbá fún Barcelona.
Ẹ o.
Kí ni gbogbo òfin wọ̀nyí? Ó sọ òfin simple níbi tí òótọ́ bá wà. Tá a bá wá rí agbẹjọ́rò tó, whether senior advocate raised to power 20, tó sọ pé o mọ̀ pé o ò lè sọmọ Nàìjíríà kó o tún sọmọ ẹlẹ́mìí, kó tún wá ṣe ààrẹ bí, ó yẹ kí, gẹ́gẹ́ bí comrade ṣe sọ lẹ́ẹ̀kan, ó yẹ kí àwọn tó ń pè ní àwọn tó jẹ́ pé àjọ tó máa ń wọ àwọn tó máa ń fún ní oyè yẹn, ó yẹ kán perú ẹni bẹ́ẹ̀, kán rọ̀ lóyè.
Tán gba sáàrò lọ́wọ́ rẹ̀.
Kán gbà á lọ́wọ́ ẹ̀.
Ọ̀là, ẹ jẹ́ n béèrè báyìí torí àkókò wa tí mò ń wò yìí. Ìdájọ́ igbákejì ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Sínétọ̀ Ike Ekweremadu, ọdún tó kọjá lòkìkí gbòde wípé wọ́n mú un nílẹ̀ UK, wípé ẹ̀sùn tán fi kàn ní pé ó mú ọmọ ọlọ́mọ kan gbẹ̀yìnkùlé láti lọ yọ kíndìnrín rẹ̀ lókè òkun fún ọmọ tiẹ̀. Láti ìgbà tán ti mú ọ tán mú ìyàwó rẹ̀, wọn ò tú wọn lẹ̀.
But yes.
Wọ́n wà láti mọ̀lé láti ọdún tó kọjá. Nígbà tó di oṣù kẹrin ọdún yìí, ilé ẹjọ́ dájọ́ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn.
Ilé ẹjọ́ wa mú oṣù karùn-ún ọdún yìí láti sọ ìjìyà ẹni tí ó bá hurú wà bẹ́ẹ̀, ìyà tí yóò jẹ. Nígbà tó sì di oṣù yìí, ilé ẹjọ́ dá ẹjọ́ ọ̀hún. Wọ́n rán lẹ́wọ̀n ọdún 9 àtoṣù 8. Aya rẹ̀, ẹ̀wọ̀n ọdún 4 àtoṣù 6. Dókítà tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbé ní UK tó tún lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀, wọ́n rán lẹ́wọ̀n ọdún 10. Wọ́n sì tún gba lásẹ̀ǹsì ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ wá wò ó pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn olórí Nàìjíríà gbé. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wà lára àwọn tó kọ lẹ́tà tó ń bẹ̀bẹ̀ lórí Ekweremadu. Àwọn senator tí ń lo iṣẹ́ àkópa, wọ́n kọ lẹ́tà. Àwọn rep, wọ́n kọ lẹ́tà wípé kí wọ́n fojú àgbà wàpò lórí ìdájọ́ Ekweremadu. Kódà àjọ ECOWAS tún kọ lẹ́tà. Ó gùn pé bí àwọn ilẹ̀ UK bá ṣe ṣe ìdájọ́ wọn pẹ̀lú gbogbo lẹ́tà tí wọ́n kọ, wọ́n ṣe ìdájọ́ bó ti yẹ kán ṣe é. Ìdájọ́ wọn kò mọ tálákà, kò mọ lówó, kò mọ lórí ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀ sófin ni, tí wọ́n sì ṣe ẹjọ́ oníwọ̀ntúnwọ̀nsì. Nígbà tó tún ṣẹjọ́ ń tán, àwọn ọlọ́yà kan tún kọ lẹ́tà sí ọba Ṣáàsì kẹta wípé ẹni tó ti rán lẹ́wọ̀n òun o, kó tún dáríjì í. Ṣé ẹ rò pé tó bá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà nírú amòfin tó ti gbé ìgbésẹ̀ yìí, ṣé ẹ rò pé ó lè jẹ́rú ìyà tí ń jẹ lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà wa yìí?
Wọn àti ẹ̀ ní sọ síta. Bẹ́ẹ̀ ni, ní Nàìjíríà wa yìí, ṣẹ́ni ní UK, ibi tí mo ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ni pé kò sí ọ̀wọ̀ fún ẹ̀tọ́. UK, ọ̀wọ̀ wà fún ẹ̀tọ́ o. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wọn a ò ní gbóǹta. Àwọn agbófinró tó mú ọjọ́ tó mú yẹn náà ti máa kọ́ọ̀kan ti máa wá látòkè pé má bọ̀ lọ́fíìsì wa. Ibẹ̀ la máa àtúní gbọ́ mọ́. Ọ̀pọ̀ ẹ̀ wà tá a máa bẹ̀rẹ̀ tá a tún mọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí mọ́ nílẹ̀ yìí o, ní orílẹ̀-èdè yìí o, bàbá, tó bá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tiwa yìí ní irú yẹn ti ṣẹlẹ̀, Kábàbí ẹ̀.
Ká gbàgbé ẹ̀.
Ìfà kò ní ju ọjọ́ tí wọ́n dìtẹ́ẹ̀tì àṣìṣe yẹn, kò ní ju ọjọ́ náà. Tábà wá ló lẹ́ni tó lórí láyà tó fẹ́ sọ síta, òun gangan ló máa ṣẹ̀wọ̀n ẹ̀.
Comrade.
Èyí bàbá.
Ẹ ti sọ òótọ́. Ní orílẹ̀-èdè yìí, kò sóòótọ́.
Kábíyèsí.
Òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè.
Lékè.
Ẹ rí i pé lókè òkun yẹn, ọjọ́ tán ti kán tó mú, wọ́n ti ṣe ìwádìí gbogbogbogbogbò, wọ́n ti ṣe ìwádìí. Kò sí pé wọ́n á jẹ́ kí àwọn èèyàn kan, wọ́n ti ṣèwádìí tán. Ìgbà tó wá lọ arrest ẹ̀, gbogbo ohun tí wọ́n máa fi gbé ẹjọ́ yẹn lọ, ó ti wà ńlẹ̀. Tó bá jẹ́ ibi, wọ́n á kọ́ arrest. Ibi tó bá ti arrest yẹn ni a ti gbọ́ pé "I am senator this, I am that, I am kábíyèsí this, ọmọ wa ni, a máa dojú tìrà." Wọ́n á ti gbà á lẹ̀.
Instantly.
Ṣùgbọ́n níwájú Ọlọ́run, ẹ̀mí ò jura lọ o.
Ẹ o. Níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run, Torí òun ló dá gbogbo wa.
ẹ̀mí ò jura lọ.
Wọn la fi ń sọ pé àwọn tí ò bá ka ìwé débi pé kán ka inú, kán ní òye ìdájọ́ ọba Solomon, wọ́n ní ẹni bá dájọ́ ìkà, Olúwa fọ́ ẹni náà lójú. Ó ní ìgbẹ̀yìn ayé ẹlòmíì kò dáa. Mo rí bàbá kan nílùú yìí o nígbà kan, ní ìgbà tó ń ṣe probe kan ní state. Ìyàwó àbúrò ẹ̀ ó wà involved. Bàbá yẹn dẹ̀, òun lálága probe, ó dẹ̀ fi ẹjọ́ yẹn lẹ̀ yẹn, bàbá Fáwẹ̀hìnmí. Ó ní torí pé èèyàn kan tó tan mọ́ òun ó ti wà níwájú ẹjọ́ ilé ẹjọ́ yẹn, pé òun ò ní ẹ̀tọ́ láti jòkó lórí. Ó dẹ̀ fi àwọn olódodo nìwọ̀n yẹn, á dẹ̀ máa rántí wọn títí ayé ni. Àwa ń bẹ̀bẹ̀ nísìnyí pé irú issue Ekweremadu, àìmọye ẹ̀ tó wà ní Nàìjíríà.
Wọ́n pọ̀.
Kò sí bó o ṣe tó nílùú òyìnbó. Ọba tá à ń sọ yìí kò ní yí nǹkan padà o.
Ọba Ṣáàsì.
Tí
Àwọn agbẹjọ́rò kan ti ń kọ lẹ́tà sí báyìí pé
Àní ńgbà tí COVID nílẹ̀ yìí, hospital tí Boris Johnson tó ti lọ gba ìtọ́jú, òun làwọn mẹ̀kúnnù tí lọ ń gba. Kò sí Aso Rock hospital lọ́dọ̀ wọn.
Kò sí pé.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ pé ẹ̀tọ́ ọmọ èèyàn, gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ tó jẹ́ pé ẹ̀tọ́ kò sẹ́ni tó lè fọwọ́ pa ìdá ẹ̀tọ́ ọmọ èèyàn ní ọ̀hún. Òun ni ọmọ wa tó tán gbé lọ láti bí ọmọdé tán gbé lọ láti bí tán fi ẹ̀tàn gbé lọ sọ́hùn. Wọ́n ṣe ìwádìí títí dé ibi tí wọ́n ti ìwé tán fi gbé lọ gbogbo ẹ̀. Ilé ìtàn sọ pé ó kọ lẹ́tà àti sọ fún àwọn immigration pé ẹ ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwò. Ẹ gbogbo àwọn tó ti ṣe àṣemáṣe tán, ti pa àwọn èèyàn tán, ti ṣe ohun búburú nílẹ̀ lórílẹ̀‐èdè, ojú wa báyìí ní ìdájọ́ wọn máa dé.
Àmì o.
Kí ni senator kí ló ó fẹ́? Ọmọ èèyàn, èèyàn kan ló bí ọmọ yẹn. Ìwọ bí tiẹ̀ ò fẹ́ kó kú, kò dẹ̀ fẹ́ kí tọmọ ẹlòmíì kú.
Kò fẹ́ kó kú.
Àwọn aṣòfin tí ń kọ lẹ́tà sí Wọn ò tiẹ̀ sọ nípa ọmọ rárá rárá.
Àwọn tó kọ lẹ́tà. Àwọn tó kọ lẹ́tà yẹn, àwọn náà kọ́lọ̀ ń dáríjì wọ́n. Ihun tí mo lè sọ nìyẹn. Ṣùgbọ́n màá tún fi kún pé kọ́lọ̀ ń dá wọn lẹ́jọ́. Ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, kọ́wọn náà kan rí kan rí irú ẹ̀, kan rí irú ẹ̀.
Àdúrà ẹ̀. Ẹ o.
Ọ̀dà, ẹ jẹ́ kí n béèrè báyìí, ìyá àlejò wa, irú àwọn àṣẹlẹ̀ kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí tó ti wà nílé ẹjọ́ tó ti pẹ́ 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 pẹ́, àti tí ìmọ̀ bíi tẹ́jọ́ sọ̀lọ̀ sí báyìí. Ọmọdébìnrin jòjòló tí wọ́n ní wọ́n pa sínú BRT bus lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ wà ní kóòtù dìsìn, àti ìmọ̀ ibi tí ó yọrí sí, àmọ́ ibi tí ó sọlẹ̀ sí. Ọmọ obìnrin tí wọ́n fẹ̀sùn kàn tán ló pa àgàtà, ọkùnrin tó ní iléeṣẹ́ ìmọ̀ọ́mọ̀wòrán, Case wọn wà ní kóòtù dìsìn bá a ti ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Timothy tán ní ó kú sọ́tẹ́ẹ̀lì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kàn àbíbàdàn, case rẹ̀ ó wà ní kóòtù dìsìn.
Sí hòtẹ́ẹ̀lì.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí sì ti ṣẹlẹ̀ kó tó di pé tí Ekweremadu yìí ṣẹlẹ̀ pápápá láàrin bíi tí yóò tí ì pé bí ọdún kan,
Ìdájọ́ ló kù.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní Ihun tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa mi ni pé a máa ń delay justice, òun la fi máa ń deny ẹ̀.
wọ́n sì ti yanjú ti ọ̀hún.
Ọgbọ́n tán fi ń delay justice, tán fi ń deny ẹ̀ lọ́ọ̀ yẹn, ibẹ̀ ni wọ́n ti sọ pé justice delay
Justice denied.
But ibi wọ́n ti mọ̀ pé tán bá delay justice yẹn, wọ́n á gbé sọ́tún. Ẹ wo ní
Àwọn oríṣiríṣi influence àwa máa wọlé.
Ẹ̀sà ní abẹ́ ìṣèjọba Muhammadu Buhari táwọn tó láti 2015, ẹ mọ̀ tí wọ́n ti pardon, pardon, pardon.
Irú James
Joshua Dariye.
Joshua Dariye. Ìyá mi, wọ́n rán wọn lẹ́wọ̀n ọdún 12.
Wọ́n rán wọn lẹ́wọ̀n. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pardon, pardon.
Bí aláàárọ̀ ọdún 2, wọ́n sọ pé kán dáríjì wọn, kán máa lọ́lé.
Ohun tó ń sọ ni pé tó o bá ti jíwó ìjọba, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ ju kó kàn farada ọdún 2, 3. A dẹ̀ ń wá pé kí ìjọba wa kó dàbí ti òkè òkun. Wọ́n á sá kúrò bí wọ́n á lọ gba ìwòsàn lọ́wọ́, ìtọ́jú lọ́hùn. Kò lè ẹjẹ́ àwò, ẹjẹ́ àwò, ẹjẹ́ àṣẹra nìkan bí a ti fohùn ṣèkan bí káwọn èèyàn máa kọ́ máa join àti máa kígbe. Ìgbà kan náà kò rí, kò ń ṣe pé ó dán mọ́rán bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ní Britain. Àwọn kan ló dìde tó ń pariwo síta, tó ń dẹ̀ jà fún ẹ̀tọ́ àwọn ọmọ èèyàn.
Pariwo síta.
Ṣe rí, mo fẹ́ kẹ́ wo, mo fẹ́ padà sí ibi tí ẹni tó ní passport orílẹ̀-èdè méjì.
Citizenship orílẹ̀-èdè méjì.
Ṣe mọ̀ pé bàbá Obama tó di president Amẹ́ríkà, ṣe mọ̀ pé Kenya kọ́nà náà ní?
Bẹ́ẹ̀ni, ọmọ orílẹ̀-èdè Kenya ni bàbá rẹ̀.
Ṣùgbọ́n ó ti gbà pé Amẹ́ríkà ni wọ́n bí òun sí, ibẹ̀ ní orílẹ̀-èdè òun. Wọ́n bá ń sọ títí dọ̀la, Amẹ́ríkà ló máa máa gbàdúrà fún, "God bless America, God bless America." Ní tiwa, kò sí àforítì, kò sí ìfọkànsìn, kò sí patriotism tó jẹ́ pé ó nípọn. Ìdí nìyẹn tí èèyàn kan á máa tún sọ fún wa pé òun fẹ́ ṣe president ní Guinea, òun fẹ́ ṣe president ní Nàìjíríà, òun fẹ́ ṣe president ní Libya, òun fẹ́ ṣe.
Gbogbo kìíní wọ̀nyí òun ni ò jẹ́ kí ètò Nàìjíríà kódà. Ẹ ò wà ní Nàìjíríà òní tí àwọn ọba fọkàn ẹ balẹ̀, wàá lọ máa gbé ní Chad, wàá lọ máa gbé ní Niger Republic. Ibi ló dẹ̀ ti ṣe president. Ohun tó wà nílẹ̀ yìí kò lè kúrò láì jẹ́ pé gbogbo àwọn Nàìjíríà tó bá fẹnukò. Wọ́n dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹ̀kan fẹnu bá ní ìwé òfin tán ṣe sílẹ̀ yẹn, ìwé òfin constitution 1999 yẹn, àwọn amòfin tó jingiri wọ́n ti sọ pé ìwé òfin yìí o, kì í ṣe ọmọ Nàìjíríà ló ṣe é. Àwọn tó yẹ pé a lè sọ pé àwọn amúnisìn Nàìjíríà ló jókòó tó kàn ṣe òfin yẹn, tó dẹ̀ tí bọnú àpò wọn. Ìgbà tó bá wù wọ́n, wọ́n lè sọ pé wọ́n fẹ́ amend ibì kan bẹ̀ kó tún lè bá ètò. Ọjọ́ tá a bá jókòó, tá a kọ ìwé, tá a kọ constitution dáadáa, ìgbà ẹni ṣe bí 1963, mo wo nǹkan kan lẹ́nu ọjọ́ 3 yìí tí èèyàn kan, bóyá El-Rufai, tó sọ pé ká wo 1963, kó ó ti ń kúrò lọ́fíìsì ló ṣe mọ̀ pé ká wo 1963. Àwọn kan ti ń kígbe, àwọn bá bí bàbá Adébánjọ, gbogbo wọn ti ń sọ pé ẹ wò, ẹ já padà sí ìpilẹ̀ṣẹ̀ wa o. Ìgbà ẹni Western Region ní constitution tiẹ̀, Eastern Region ní constitution, Northern Region ní constitution. Kò ní sí pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹlẹ́sìn, gbogbo kìíní ẹ̀ wọnú ẹ̀. A gbọ́dọ̀ tún ìwé yẹn tó. Ìgbà la lè rí i pé o ò lè ṣe ọmọ orílẹ̀-èdè méjì ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn amòfin tó sọ pé kí wọ́n mọ̀, bí èèyàn kan tí mi ò fẹ́ dárúkọ ẹ̀ tó sọ pé kò yé òun nítorí pé ọ̀gá ẹ̀ ló ní kinní yẹn
Ẹ ló pé òun ló fẹ́ jẹ́ kó sọ̀rọ̀.
Irú ẹni yẹn ó yẹ Ethically, ó yẹ kán sanction ẹ̀, because amòfin ó gbúdọ̀ mọ òfin débi pé nǹkan tí à ń kọ́ nílé ìwé kò yẹ kó gbàgbé ẹ̀, kò wá sọ pé o ò mọ̀ pé.
Wọ́n ti fẹ́ dòdò, wọ́n fẹ́ sọ̀rọ̀.
Kódà irú àwọn ìdájọ́ tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí àbí àwọn ẹ̀sùn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó wà nílé ẹjọ́ láti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí ò lójútùú, tí àwọn èèyàn gan tó ní case wọn ò tiẹ̀ nírètí, tó jẹ́ pé ọmọ mẹ̀kúnnù mẹ̀kúnnù ó dé ilé ẹjọ́, kò tiẹ̀ wá ní nírètí pé wọ́n gba ìdájọ́ òdodo wá láti ilé ẹjọ́ mọ́. Ẹ wo irú àwọn case tí a tọ́ka sí tó ti wà nílé ẹjọ́ tá a sì mọ̀ bí tí ó yọrí sí dòní. Lẹ́yìn àwọn case onítẹ̀kọ́rẹ́mọdù yìí ṣẹlẹ̀ tí ẹ sì ti yanjú rẹ̀ kíákíá. Kí lẹ rò pé ó lè jẹ́ ìrètí àwọn mẹ̀kúnnù tí wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo ń báyìí?
N tó lè jẹ́ ìrètí wọn. Àkọ́kọ́, àdúrà ká fi sọ́dọ̀ Ọlọ́run, ìyẹn ni kókó. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni téèyàn kan bá sọ pé òun ń retí ẹjọ́ òdodo ní Nàìjíríà, ẹni bá ń wọ ẹ̀ṣẹ̀ tí a kà àbí àti sọ akàn ní o.
Apẹ́ létí omi.
Omi o. Torí bàbá, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ, kò sóòótọ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kò sí òótọ́ ní Nàìjíríà. Orílẹ̀-èdè tí òótọ́ bá wà, òun náà ti lè ṣe irú ẹjọ́ tó ń ṣe fún Ekweremadu yẹn. Bọ́ Nàìjíríà, tó bá jẹ́ àti sọ, tó bá jẹ́ Nàìjíríà kátẹ̀ pé ókè o, lóòótọ́ lóòótọ́ o, náà ti ẹ̀sọ́ síta sí gbogbo wa gbọ́. Wọ́n máa ti máa sọ adjournment, adjournment, adjournment. Ẹ mọ̀ pé wọ́n ṣe àwọn ẹ̀sùn míì ní ọdún 10 ni.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ọdún 10 wọ́n ti wà lórí ẹ̀.
Mo rí agbẹjọ́rò tó sọ wípé àwọn case kan wà ní kóòtù tí òun bójútó, pé ẹni tó mú ẹ̀sùn wá sọ́dọ̀ òun tó ń fi gbéyàn lọ ilé ẹjọ́ ó ti kú, pé ẹni tó fẹ̀sùn kàn náà ti kú.
Ẹ̀sùn Lẹ́nu ọjọ́ 3 yìí, bàbá, ẹjọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, ẹ̀sùn ẹjọ́ kan wà ní court láàrin tọkọ tìyàwó ni.
tí wọ́n sì ti dá ẹjọ́ wọn.
Ẹ jẹ́ mọ̀ pé nígbà tó dé ìkóríta kan, agbẹjọ́rò yìí fúnra ẹ̀ ó jòkó wò pé adájọ́ yìí kò níṣẹ́ ṣe, ó ní láti gbé kúrò ńbẹ̀, ó ṣe wàá gbé lọ sí another court. Bẹ́ẹ̀ kí ló dé wàá fà á ni pé ńgbà tó yẹ pé kì í ṣe ọ̀rọ̀ ẹnu, mo dẹ̀ lè sọ dáadáa, àwọn wọ̀nyẹn wọ́n máa wò pé ṣe lè lówó lọ́wọ́ báyìí, kò tí ì lówó, gbé pàtì síbẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí ṣe bíkọ́tò.
Ṣé ká wá sọ wípé mẹ̀kúnnù wà ní ìrètí ní ẹ̀ka ìdájọ́ Nàìjíríà?
Kò sí ẹ̀ka kúrò lórí ẹ̀.
Ìrètí tí mẹ̀kúnnù ní, gẹ́gẹ́ bá a ṣe sọ, ọ̀dọ̀ Ọlọ́run ló wà, ṣùgbọ́n ó tún wà lọ́wọ́ àwọn mẹ̀kúnnù náà. Nígbà tí a bá ní kẹ́ ẹ dìbò fún àwọn èèyàn tó lè ṣe àtúnṣe, ẹ máa gba 2,000, ẹ máa gba 3,000, ẹ máa gba recharge card, ẹ máa fi dìbò.
tó lè ṣàtúnṣe,
Òun ló máa jẹ́ kẹ́ ẹ ní ẹjọ́ sílé ẹjọ́ tó bá jẹ́ pé ọdún 5 ẹ̀ tí ẹ̀ tí lọ́ọ̀yà dẹ̀ máa jẹun.
A máa jẹun.
Ẹ wò ó, Ní ẹnu àsìkò kan, àwọn amòfin kan dìde, wọ́n ní kán tún ètò ṣe nípa ọ̀rọ̀ ìdájọ́ Nàìjíríà, ìyẹn ni pé reforms. Mo lè pe orúkọ Àgbàkọ̀bà, ó sọ, ó dẹ̀ fi ṣe àwọn, ó ṣe àwọn àlàyé wípé bí ẹjọ́ ṣe máa ń rìn bí ìgbín yìí kò dáa. Nígbà tá a tún ẹ̀wọ̀n ilé tó wà lẹ́ǹsìn, àwọn adájọ́ tó wà ní court wa náà tún kó lọ máa ṣe ti tribunal.
Tribunal.
Gbogbo ẹjọ́ tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ pàtì.
Iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n á Síbẹ̀.
Wọ́n pàtì. No.
Iṣẹ́ adájọ́ ni òtó ni.
Adájọ́ ẹ wo iṣẹ́ yẹn, ó dàbí ẹni pé kẹ́ ẹ ti program káà yín pé kó má sáré kọjá 20 kilometres.
Àbí wọn ò fi iṣẹ́
Ẹ dẹ̀ ń lọ sí Àbújá, iye ọjọ́ tẹ́ máa fi dé Àbújá, ẹ mọ iye ìgbà tí mọ́tò míì á ti lọ, tá ti dé, tá ti lọ.
Apẹ̀.
Òun bẹ́ẹ̀ ni ti Ekweremadu yẹn. System wọn bẹ̀, ó jẹ́ system tó jẹ́ pé o kò sí nǹkan kan tó lè fi slow ẹ̀ down. Ṣé bí Àgbákòbá sọ, ilé ẹjọ́ tó ń ṣe gan pé àwọn àròyé kan wà tó jẹ́ pé tán bá ti ṣe, tán bá kọ́kọ́ gbé síwájú, tán ṣe irú 180 days, tán sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe tribunal president, pé nǹkan tán lè ṣe lọ́jọ́ 7 ni, pé àwọn nǹkan kan wà àwọn nǹkan kan wà ń bẹ̀ tán máa kàn yọ síta wípé ó yá, wá sọ̀rọ̀ lórí ẹ̀, ìwọ wá sọ̀rọ̀ lórí ẹ̀, wá sọ̀rọ̀.
Péré.
Àwọn adájọ́ á dẹ̀ dájọ́ yẹn. Ẹ wo gbogbo nǹkan tí Ekweremadu fi wọ ẹ̀wọ̀n yìí, wọ́n ti ṣe tán, kò sí pé delay wà ń bẹ̀.
Kò sí kan tá a ṣe wádìí.
Kò dẹ̀ sí nǹkan kan tó sọ pé kí ọkọ̀ kó má sáré. O ní 504, mo ní 504, ó ń wá tiẹ̀, mò ń wá tèmi.
Ojú ọ̀nà sì dáa.
Ojú ọ̀nà wà, epo wà, táyà dáa. Ìwọ ló mọ̀ bó o máa ṣe dé Àkúrẹ́ ṣáájú mi.
Àbí o.
Èmi mo mọ̀ máa ṣe dé Àkúrẹ́ ṣáájú ẹ̀ nítorí speed. Bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè ṣe rí. Orílẹ̀‐èdè tó bá fẹ́ di amúkún, ó kàn jòkó síbì kan. Àwọn ló fọwọ́ ara wọn fà á. Kì í ṣe pé àwọn olórí wa ò mọ ohun tó tọ́. Ṣé wọn ò rí Dubai bó ṣe lẹ́wà tó ni?
Ẹ bàbá mi.
Ṣé bí Dubai ṣe bẹ̀rẹ̀ nìyẹn?
Ṣé Ghana physically Ibì kan bí ni.
Dubai. Ghana ń bẹ̀ yẹn, iná òun lọ.
Iná ń lọ.
Mo dẹ̀ mọ̀ pé generator lẹ́ ń lò ń bì.
Orí iye tá a fi ra dísù gan nílé iṣẹ́ yìí.
Ẹ dẹ̀ mọ̀ pé Dubai tó ń sọ yìí, ọkàn èèyàn kan ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàngbẹ́ ẹlẹ́ ni.
Aṣálẹ̀.
Aṣálẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe, Ọlọ́run dẹ̀ fún ṣe. Ọmọ èèyàn dẹ̀ lágbára yẹn. Ilé gíga Bábélì, ṣe mọ̀ pé àwọn èèyàn ló gbìmọ̀ láti kọ́?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe àlejò ojú òní tì í.
So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Nàìjíríà máa dáa.
Wọ́n ti ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn pé ká máa palẹ̀ abala ìmọ̀. Ó dáa, kó tó di pé a máa lọ ní ṣókíṣókí, kí làmọ̀ràn yín sí àwọn mẹ̀kúnnù tí ò nírètí sí ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Kí làmọ̀ràn yín sí wọn báyìí?
Kán tún ọ̀rọ̀ ara wọn rò ní, àwọn náà fà á. A ní kẹ́ tá a bá ti ní kẹ́ ẹ dìbò, ẹ má gbowó dìbò, ẹ yan àwọn èèyàn pàtàkì tó lè gbé ẹrù yín dóríta, ó tán.
Comrade Bọ́láwá.
Bàbá, gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ń tèmi, pé àwa ajàfẹ́tọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ àwọn mẹ̀kúnnù, torí pé wọ́n ní when you see, you talk, but Nàìjíríà, when you talk, you go to jail.
Ẹ o. Yóò bá ti lówó lọ́wọ́.
Tí o bá lówó bó ti àwa kan wà tẹ́ pé àwa ò tiẹ̀ bẹ̀rù jail, ṣùgbọ́n ẹ̀rù tó ń bà wá ni àwọn tó wà lọ́dọ̀ wa.
Àwọn aráàlú.
Àwọn aráàlú.
Àwọn mẹ̀kúnnù náà.
Àwọn mẹ̀kúnnù la fi sọ fún wa pé ó dìgbà tí gbogbo wa bá pariwo bíi ti àwọn ọmọ Ísírẹ́lì nínú Egypt ń jọ́sí. Ká tó
Ẹ ṣe àlejò ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní kókó tí àwọn àlejò wa ti bá wa tàn mọ́lẹ̀ sí. Ìgbàgbọ́ mi ní pẹ́ ti rí nǹkan méjì àbí ẹyọ kan dìmú nínú kókó yìí, ṣùgbọ́n bá a bá fẹ́ àtúnṣe, kí lọ́kàn wa ń sọ bí àjòkó sí òun? Ṣé bẹ́ẹ̀ ni lọ́kàn wa ń sọ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ kó alókùn sí o. Ẹ̀yin àlejò, ojú òní tì yín o.
Ṣé.
A máa rí yín bá o.
Ẹ ṣé gan.
Bàbá wa Honourable Olúwaṣíjìbùnmi Akíndé Òṣè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó tọ́jọ́ 3 tá a ti rí gbẹ̀yìn lórí ètò yìí.
A wà láyé, a sì máa wà láàyè.
Ṣé bá wa tún pè yín, ẹ̀ tó jẹ́ wa?
Dandan ni.
Ẹ ṣe, ojú òní tì yín, kọ́mọ Bọ́lá wá.
Bàbá mi.
Ẹ jọ, ṣé wàhálà wọn pọ̀ jù wáyìí?
Ah, ẹ ìyẹn yẹn gangan ní kí iṣẹ́ wa.
Ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ wò, ẹ má ti yí kò mẹ́, ẹ jẹ́ kí iṣẹ́ omi mu lókè lọ́nà náà, à ń padà bọ̀.